Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé kí a ṣọ́ra láti máa gbé ọkàn wa lé èèyàn jù. Ó lè jẹ́ ọkọ wa, ó lè jẹ́ ìyàwó wa, ó lè jẹ́ ọmọ wa, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ àwọn tá à ń bá ṣiṣẹ́. Ká ṣọ́ra láti máa rely, bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, on àwọn èèyàn jù, torí ìgbẹ́kẹ̀lé èèyàn asán ni, ìgbẹ́kẹ̀lé Olúwa ló jà jù. Ìgbà míì a máa ń wà too comfortable. Tá a bá gbọ́kàn wa léèyàn, a máa relax, a ní lè ṣe nǹkan yẹn fúnra wa. But a lot of times, ó yẹ ká ṣe nǹkan yẹn fúnra wa, torí a prove ẹ̀ fún wọn pé fúnra wa la ṣe. Wọn ní lè sìnrègùn fún wa pé ọpẹ́lọpẹ́ àwọn, tí àwọn ò bá ṣe léyìí kọ́, a ní lè ṣe. Torí ìdí èyí, ẹ jẹ́ ká lè máa ṣe nǹkan fúnra wa. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ká fi sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, even ká tó lanu wa, Ọlọ́run ti rí wa, ó rí ọkàn wa, ó mọ nǹkan tá a fẹ́. Ká máa gbọ́kàn léèyàn jù, torí tí ó bá dark, òjijì wa pàápàá fi wá sílẹ̀. Ìgbà tí òòrùn bá tún ràn la máa rí òjijì wa. Torí ìdí èyí, ẹ jẹ́ ká ṣe nǹkan fúnra wa kí àwọn èèyàn kó má bàa sìrègùn fún wa. Ẹ jẹ́ ká encourage ara wa láti ṣe better, ká aspire láti di èèyàn. Tó yẹ pé school la fẹ́ lọ, ẹ jẹ́ ká lọ sí school yẹn. Ẹ jẹ́ ká gbọ́kàn wa lé Ọlọ́run. Ọlọ́run nìkan ni kò ní jáyàn kulẹ̀. Bí orin tí wọ́n kọ, Onídùúró Mi, tó yẹ pé èèyàn ló ṣe, á ti máa sọ̀rọ̀. Tó yẹ pé èèyàn ló ṣe, á ti sá lọ. Tó yẹ pé èèyàn ló ṣe, á ti sìrègùn. Onídùúró mi, ẹ ṣé. Gbogbo wa la gbórin yẹn, gbogbo wa la like, gbogbo wa la máa ń jó sí i. A dẹ̀ tún máa ń kọrin, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, Ọlọ́run, a dúpẹ́ o Jésù, ibi tẹ́ ń mú ọmọ lọ. Ẹ jẹ́ ká ṣe nǹkan fúnra wa. Ìgbà míì náà a máa need help àwọn èèyàn, but 100%, ẹ má yẹ ká rely on anybody. Ìgbà míì náà àwọn èèyàn wọ́n máa fẹ́ ṣe nǹkan fún wa, but agbára wọn ò tó láti ṣe nǹkan yẹn fún wa. Àwa máa bínú. Ó lọ béèyàn kan sìn pé kó fún ẹ 200,000, kò lè afford ẹ̀. Kí ló ń bínú fún? Ìgbà yìí ṣe pé o mọ account ẹ̀, kì í ṣe pé ó fi account ẹ̀ hàn. Then ìgbà míì ká tún máa fi ọ̀rọ̀ rora wa wò pé tó yẹ pé àwa náà lọ wá bá, ṣá máa ṣe fún wọn? Because a lot of times a máa ń forget yẹn, ká fi ara wa sípò àwọn tá ló ń bá. Kò dẹ̀ ní dá kíyàn gbé ẹrù ẹlẹ́rù rù kó fa tiẹ̀ sọ́wọ́. Ìwọ̀nba tí àwọn èèyàn bá lè ṣe fún wa ló máa ṣe fún wa. A ṣiṣẹ́ sí wọn lápò. Ẹlòmíì á ní ẹ̀gbọ́n òun ó kọ́lé mẹ́rin, ṣó fẹ́ kó fún ẹ ní ilé kan? Bẹ́ẹ̀ ni, kò lè fún ẹ ní ilé kan torí òun ló ṣe wàhálà yẹn. Tẹ́pọ̀ náà ló kọ́lé mẹ́rin, ṣó máa fún ẹ̀gbọ́n ẹ̀ nílé kan? Àwọn míì náà tún máa ní ìyàwó ẹ̀gbọ́n àwọn ló ra mọ́tò fún. Ṣé ìwọ ló fẹ́ kó ra mọ́tò fún? Ṣé bí ìwọ náà lọ́kọ? Tó bá dẹ̀ lọ́kọ, work hard láti ra mọ́tò fún rẹ. Ká má máa expect ibi tá a ṣe sí, ká má máa expect pé a máa jẹ níbẹ̀. Ní Amẹ́ríkà yìí, family comprise bàbá, ìyá àtàwọn ọmọ. Nàìjíríà ni wọ́n ti máa ń ní extended family, tẹ́ pé wo ló máa gbọ́ bùkátà gbogbo ẹbí. No, kò rí bẹ́ẹ̀ ní abroad. Tó bá ti ṣe fún ìyàwó àbọ̀kọ àtàwọn ọmọ wọn, gbogbo àwọn yòókù kò sí nǹkan tó kàn wọ́n bẹ́ẹ̀. But culture wa náà ni pé ká ṣe fún àbúrò, ká ṣe fún ọmọ bàbá, ká ṣe fún ọmọ ìyá, ká ṣe fún àbúrò ìyá, àbúrò bàbá, ẹ̀gbọ́n bàbá, ọmọ bàbá. No, don't expect too much from anybody. Èèyàn ò ṣiṣẹ́ sí wọn lápò. Then wọ́n bá tó bá ṣe fún yín, ẹ dúpẹ́, ẹ sọ thank you, because ẹ ò mọ̀ bóyá onítọ̀hún yẹn tiraka ni, bóyá ó pa ebi mọ́nú ni láti ṣe nǹkan yẹn fún ẹ. Ẹ yẹ ká appreciate any little, because I owe anybody ní anything. The only people tá a owe ni àwọn parents wa àtàwọn ọmọ wa. I owe anybody? So stop relying on people. Ẹ o fẹ́ ṣí ṣọ́ọ̀bù ni, òun fẹ́ kéèyàn kan kó 500,000 fún ẹ. Ṣé o ti mọ̀ pé wọ́n kó yẹn síbi kan tó fẹ́ fún ẹ?
Wọn ò tún fún ní fún ẹ náà, wàá máa bínú. Ẹlòmíì wàá tẹ̀ sọ pé 200,000 ló fẹ́ fún, á tún máa bínú gbà tó ṣiṣẹ́ owó sí wọn lọ́wọ́. So stop relying on people. Olúkàkú ló mọ nǹkan battle tó ń fight nínú ilé ẹ̀. Ẹlòmíì ò tí ì san rent ẹ̀, wàá tún wá máa pè láti ilé, "Bọ̀dá mi o, mo fẹ́ kọ́lé." Àwọn mìíràn tẹ̀ tún sọ pé bọ̀dẹ́ ló máa bá sanwó ilé. Bọ̀dẹ́ tó dẹ̀ ń bá sanwó ilé yẹn, rent house ló ń gbé bì, kò nílé, but wọ́ onílé Nàìjíríà. Wàá tún máa bínú ẹ̀gbọ́n ẹ̀ tó sọ pé òun ò tí ì ní owó tó ń fẹ́ fún ẹ sìn. No, stop relying on people. We don't owe anybody anything. Then tó bá tẹ̀ wá sọ fún ọ pé kó ṣe nǹkan fún ẹ, tó bá dẹ̀ ṣe, dúpẹ́ lọ́wọ́ wọn, because o mọ nǹkan tó ń go through láti tiraka láti ṣe kékeré yẹn fún ẹ. Ìwọ tó dẹ̀ dúpẹ́ orí àná, wàá rí mi gbà. Don't take anybody for granted. Don't stop taking people for granted. Ẹ má máa ní amnesia. Tó bá ṣe nǹkan fún yín tẹ̀ ní lè dúpẹ́, ẹ dúpẹ́ lanu yín. Ọlọ́run pàápàá ń ṣe nǹkan fún wa, máa dúpẹ́. Torí ẹ̀gbá míì tí Ọlọ́run bá ṣe nǹkan fún wa tá a dúpẹ́, a tún máa máa tọrọ, ó máa withhold ẹ̀. Kì í ṣe pé kò ní ṣe o, ó ń punish wa ni pé tóun ṣe fún wa last year, 6 months ago, 3 months ago, ṣáàdúpẹ́ àti gbàgbé yẹn òun fún wa nísìnyí, àtún kúnlẹ̀ pé kò ń ṣe fún wa. No, ikú mú ẹlòmíì á bọ́ sí tòsí kọ́lọ̀ tó ṣe nǹkan yẹn fún ó máa ṣe o, but it's teaching us to be appreciative. Therefore, stop relying on people. Má máa sọ pé nítorí pé ẹ̀gbọ́n mi kan lówó. No, owó ẹ̀ ni, òun ló ṣiṣẹ́. Àbúrò mi kan lówó, owó ẹ̀ ni, òun ló ṣiṣẹ́. Stop relying on people. And tó bá stop relying on them, wọn ò ní lè ṣìrègùn fún ẹ pé èmi ṣáà ni mo kọ́ ilé fún ẹ, èmi ni mo ra mọ́tò fún ẹ, èmi ni mo ṣí ṣọ́ọ̀bù fún ẹ, tó o bá ṣe tèmi ni. No, gbọ́kàn ẹ lọ́lọ́run. Ọlọ́run nìkan ni kò ń jáyàn kulẹ̀. Ọlọ́run nìkan la lè gbẹ́kẹ̀lé. Òun ló dá wa, ó dẹ̀ mọ̀ wá, ó mọ nǹkan tá a fẹ́. Ká tó kúnlẹ̀, ó ti mọ nǹkan tá a fẹ́, tá a fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. So therefore, be appreciative. Don't rely too much on people. Do everything by yourself. Tó bá béèrè lọ́wọ́ èèyàn pé kó ṣe nǹkan fún ẹ, tó bá láwọn ò tí ì lágbára ẹ, sọ pé okay. Má máa fo orúkọ wọn wẹ́lọ̀ kiri, má máa sọ̀rọ̀ wọn láburú. Don't bite the fingers that feed you sometimes too. Táwọn èèyàn bá ṣe nǹkan fún yín, be appreciative. Ẹni wọ́n ṣe kí Ọlọ́run ọba tó dá ojú òní kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.